Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Don't you dare attribute her to this team on one thing we do or ewu lélẹ́yìí o, irọ́ tó pa.
Ó ti kó ọjọ́.
Ó ní fún 500,000, ó débi ń pa ọmọ ẹgbẹ́, iṣẹ́ ò lọ, brand ò lọ mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ṣe lápá bí a ó gba yìí, mo fẹ́ bọ́ta, ó ń pè mí scammer àti onímọ̀ ìyá owó tí mò ń fún ẹ̀yìn owó olówó ni. Ẹ ó gba 500,000 lọ́wọ́ mi ní account mi, ọ̀dà fún mi lọ́wọ́. Inú mi dẹ̀ dùn. Ó sọ fún àwọn èèyàn pé òun wà happy fún mi pé mo máa ń fún òun lówó gan. Ó sọ fún àwọn èèyàn. Everything. Ó ń bú mi sí, ó ń drag ìyá mi. Ẹ́ ó ń drag ìyá mi, ó ń drag gbogbo family mi. Ó ti gbàgbé pé ó ti gbowó lọ́wọ́ mi. First owó tí mo kọ́kọ́ fún was 500,000. After that, ó tún wá, mo fún ẹ 3,000, 300,000.
Ó mọ nǹkan tí case yìí tó lè fi lọlẹ̀ because of your high blood pressure. Mo fẹ́ kó o try láti meditate bí gold yẹn bó ṣe dánwò ẹ̀, bó ṣe rìn, bó ṣe rìn, bó ṣe rìn, because ó máa mọ ibi tó land sí.
Bẹ́ẹ̀.
Ó lè jẹ́ pé yẹn kan wá tí ó palẹ̀ mọ́ lórí table kó má mọ̀.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè? Wèrè ń kọ́ ìyá ipa àbórí bóyá ń kọ́ nírọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó ní báwo ni bí góòlù ṣe rìn, bí ṣé góòlù lẹ́sẹ̀ ni? Ṣé góòlù lẹ́sẹ̀ tó rìn bí gèlè bí gbé ó ní bó ṣe rìn?
Ìyá ẹ màmá ń ti ọ̀rọ̀ sí lẹ́nu ni.
Ẹ bẹ́ẹ̀ ẹ.
Ọ̀ẹ́ kìíní òní ara òní sọ̀rọ̀, ó fẹ́ nǹkan tó máa fi ṣe ṣòfò tó bá yá nìyẹn.
Náà ni pé ó fẹ́ kọ́kọ́ fa ojú ẹ̀ mọ́ra. Ó fẹ́ fa ojú ẹ̀ mọ́ra kó lè rò pé ó support òun. So níbẹ̀ yẹn kó ṣàlàyé bí gold ṣe lọ.
Nǹkan tí ìyá fẹ́ ṣe fún nìyẹn, kì í ṣe pé bóyá ó support ẹ̀ bó ṣe wà ẹ́, ó mọ̀ nǹkan tó ń ṣe. Ọ̀.
No, wọ́n ti rí pé wọ́n gbé gold yẹn sí ni wọ́n ti gbé amẹni tó gbé. Mi lè parọ́ fún yín, màmá. Ó ti ṣẹlẹ̀ ṣèbí màá.
Good morning.
Ṣé nínú ilé ẹ̀yẹ ni ó ò dẹ̀ gbàlejò?
No, kò ṣe inú ilé mi ló ti sọnù. Ibi tí mo gbé lọ sí tó yẹ kí wọ́n gbé lọ kí tèmi gbé bọ̀, tèmi ti lọ sẹ́kọ̀ọ́. Ó ti yé yín.
So àwọn èèyàn wà, ẹlòmíín náà wà bẹ̀, third party wà bẹ̀.
Ẹ mi ìfẹ́ kó wọn sọ, èmi ni mo máa jìyà yẹn fúnra mi lè parọ́ fún yín mà.
Àwọn ọmọ yẹn lè kí alẹ́ bóyá ó lè sọ̀rọ̀ wọn ló wọlé tó gbé.
Irọ́ nìyẹn tí ó ti ọ̀rọ̀ sí lẹ́nu ni o.
Èèyàn mẹ́rin ló gbé nínú ilé yẹn. Mi ò lè parọ́ fún yín mà.
Ó ti ọ̀rọ̀ sí lẹ́nu ni o.
Àwọn gan mọ̀ pé mo make owó gan last year náà. Mi ò lówó, mi ìta gbòdì wọn. Ìta tí bá ṣẹ́rí tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ gan.
Ó ta góòlù, bo ni góòlù wá wà?
Ọmọ yẹn gan
Ó ta góòlù yìí, bo ni góòlù wá wà? Ṣé góòlù ní ẹsẹ̀ tó lọ sọ́lìdè ni?
Góòlù ti rìn lọ.
Ṣé góòlù ní ẹsẹ̀ tó lọ sọ́lìdè?
Ẹ ṣe mọ̀ pé wọ́n ní spirit ní gold.
Ẹ ó wá lọ sílé Ifẹ̀.
Bóyá ó ti.
Ikọ̀ iṣẹ́ àwọn pé Ilé Ifẹ̀ náà ti ń wa góòlù.
Àbí o.
Bẹ́ẹ̀ ni.
Àbí Ilé Ifẹ̀ kan náà ti ń wa góòlù?
Gold wà fẹ́.
Ilé Ifẹ̀ ní o.
Yes, gold wà fẹ́.
Gold wà fẹ́.
Gold wà fẹ́, correct.
Ojú kòkòrò ọmọ yẹn ló ń pa lọ. Ojú kòkòrò ẹ̀ ló ń pa lọ.
Ojú kòkòrò ni o.
Ẹ bá rí ojú kòkòrò ni.
Fake life dẹ̀ ní pọ̀ jù, fake life.
Then Exactly.
Fake life ní gbogbo eléyìí.
Ah.
Fake life lásán lásán ní gbogbo eléyìí.
Good morning.
Ẹ jẹ́ bá pa tab, ẹ bá pa tab. Good morning.
Ó tún pa, oh, and he's even lying with her full chest. She's lying with her full chest.
Ó dẹ̀ tún sọ pé òun ò purọ́.
With her full chest. Ṣe imagine ṣayọ ṣe
Ó dẹ̀ tún sọ pé òun ò purọ́.
Yeah, it's so sad. How can somebody borrow you something like that, something as big as that?
Ọ̀rọ̀ ara ọ̀sẹ̀ máa gbé àṣẹ, ara ọ̀sẹ̀ máa gbé gold oní gold. A wo fídíò kan tó jáde tó ti ṣe tẹ́lẹ̀ tó ní, "I'm not lying, mi ò ń yá gold, mi ò ṣe." Ṣé fídíò yẹn ṣó ṣe ṣe ni?
Good morning.
Kò ṣe ṣe náà, ó ti ṣe tẹ́lẹ̀ táwọn yẹn ti pariwo lórí pé kó gbé gold wọn lẹ̀. Ó ní gbogbo jewelry òun gbọ́ ò kì í ràn kẹ́ ẹ̀ mọ́ ẹ̀, òun kàn mọ́ ń bá wọn fi polówó ni. Òun ní jewelry tó ṣó ṣe ṣe fídíò yìí, ó pẹ́ tó ti wà lẹ́nu kínní, but àwọn èèyàn wọn ò já pé ká má help lady, ká má fún ní nǹkan mọ́. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹ̀ wá tó ṣẹ̀ wáyé gbogbo everybody tó kà. Ó pẹ́ tí lady yìí ti wà lẹ́nu kínní yìí o.
Ó pẹ́ gan-an.
Ẹ rí pé can't you see that she wore a dark shade? She can't even face the camera. She can't, not even the camera. That's to tell you.
How you doing?
You see that's a body language. Òyìnbó, once you can't look into people's face, you are lying. People's eyes. You can't even look into the camera. That tells you a lot.
Correct.
Everything coming out of her mouth was lie. Why would she be wearing a dark shade? It tells you a lot. Àwọn people are just very funny and alọ́nilọ́wọ́ gbà ló máa ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Alọ́ ni wọ́n lọ́wọ́ gbà nìkan kọ́, fake life ti báyé wọn jẹ́, fake life ni.
Exactly. Ó fẹ́ kọ́ mọ̀ wípé owó yẹn wà, òun lówó lọ́wọ́, kinní kan wà lọ́wọ́ mi, ohun tó ń pa lọ nìyẹn.
Fake life Ẹ nà nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. Fake life ni.
It's terrible.
Ó terrible gan. Báwo ló ṣe máa lọ díndín ìyàwó níyàwó, wà lọ yá nǹkan lọ́wọ́ ẹni ẹlẹ́ni, wà á dẹ̀ sọ pé ó sọnù, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ pé kó o ṣàlàyé bí góòlù ṣe rìn. Báwo ni góòlù ṣe máa ń rìn? Ṣé góòlù máa ń catwalk ni?
Òun mèlẹ̀, òun mèlẹ̀ ni, òun ṣe kinní kan ni. From one lie to another lie.
Bẹ́ẹ̀ni.
Daughter will bring it.
Tẹ́ bá
Daughter is bringing it.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sọ pé lọ sọ fún wọn mi nínú a máa rí kinní yìí sẹ̀, máa ti pè wọ́n, máa ní òkè kọ́ báyìí.
Tẹ́ bá máa rí ẹ ti rí láti July ni.
Ẹ bá mi gbà náà December ló ṣẹ̀ sọnù, bó ṣe July.
Last year ẹ ti rí. Ẹ bọ̀ July ló ti yà.
Ẹ ló wà lọ́wọ́ mi, mo fẹ́ fi lọ ṣe photo shoot ni.
Ó fẹ́ lọ
Ọmọ
Ṣé ẹ rí i pé màmá mọ̀ kan tó ń ṣe? Ṣé ẹ rí i pé màmá mọ̀ kan tó ń ṣe?
Ó ló fẹ́ lọ fi ṣe photo shoot. Góòlù onígóòlù ṣe photo shoot. Àwọn èèyàn kéèyàn wà o.
Èèyàn kéèyàn wà o.
The annoying thing, the way she's now even, her attitude is even oh annoying o. Even if that lady wants to leave the gold, there is no way we let that gold go with this attitude. The attitude is is oh stink.
At all. At all.
Attitude is stink. It's thinking to someone, even looking at the way she's talking. You know.
Èyí máa ṣe ló yẹ PC ni ohun yín lọ far away, kí ló dé?
Bó face.
Ṣe ló yẹ
Yeah. No, mo wà ní mọ́tò is the Bluetooth mọ́tò ni mo ń lò. That's what I use.
All right, all All right.
Mo ṣe ń park wọn.
Ó wà lọ́wọ́ mi di July, di December, wọ́n mọ̀.
Ẹ máa gbọ́ bóyá ń sọ̀rọ̀.
Ìkàlẹ̀ tó bá gbé gold yẹn.
Ìkà ni.
Ẹ sọ fún wọn, ó ní.
Ká ló ti mọ̀ ní ìgbà tó ti yá ní July yẹn, o ò bá ti dá padà lẹ́sẹ̀kẹsẹ̀.
No, òun náà ni mo ti ṣe mistake, mo dẹ̀ ti sọ.
Ibi tó ṣe mistake nìyẹn.
Máa mo ti sọ ní gbangba, mo ti sọ ní kíní, mo ṣe live chat, mo bẹ̀bẹ̀, ó ti di okay. Kí ni way forward? Wọn bá ti gba 7,000 ní ìjẹta, wọn bá ti gba 7,000 ní ìjẹta.
Kò sọ bẹ́ẹ̀.
Ẹni tó fẹ́ fún mi 7,000 tó ṣe tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, balance mi ni ó lè wò fún mi mọ́ pé kí gbàgbé business tí mò ń ṣe, balance mi.
O ò dẹ̀ mi tó lè yẹ ní owó yẹn tó tiẹ̀ fi mú, torí tèmi fi ń sọ pé kò tọ́ sí ẹni tó ń pẹ̀lú lè, torí pé o lè lòun náà tó yẹ yìí wà tí ẹni ọ̀làdẹjọ ní problem, ẹ̀yin ló yẹ kẹjọ sọ̀bẹ̀ láàrin ara yín.
Bẹ́ẹ̀ni.
Because ẹ close kan tẹ́lẹ̀, ó yẹ àwọn ló yẹ kó pa àǹtí mi o.
Nǹkan tí mo sọ náà nìyẹn, kò kí ń ṣe lójú mi ò dẹ̀ sọ pé mi ò ní sọ pé kó máa lọ lóko bẹ́ẹ̀.
Ó ti lọ, jẹ́ ká gbàgbé, ó ti lọ.
Social media mà.
Ó ti lọ láti December, ó ti lọ. Ẹni tó bá ní wá dójú gan ti tà.
Ṣé ẹ gbọ́n mà, kò kọ́ gbogbo yín, ẹni tí mo bá lẹ́jọ́ mo ti bẹ̀ẹ́, mi ò lọ agídí fún, mi ò lè ṣebi fún wọn mà, mi ò fọlọ́run ṣeré, mi lè da Ọlọ́run lè dà wọ́n.
Olórí burúkú ni gẹ́ẹ̀ yìí, original ni gẹ́ẹ̀ yìí. Ah, ọ̀gbágbá fún.
Ògbólógbòó criminal ni.
Criminal ni o, ó gùdù bàyẹ́ bàjẹ́.
Wàláì.
Yìí gùn gan, mo lè fi lọ sùn aago 1.
You can tell now the way she's doing that. She's used to it.
She has left another message. That's the person that dropped the other time.
You know, there's no shame.
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ mi lọ sùn.
There's no shame.
About me selling.
Ẹ mò ń gbọ́ ẹ pagbo. Kí ni wọ́n wá conclude sí báyìí? Kí ni conclusion wọn báyìí? Ṣé ó wà pé wọ́n sì ń wá góòlù ni? Àbọ̀ náà máa sanwó góòlù ni?
Ẹni tó ní gold ló máa gba gold òun lọ́wọ́ ẹ̀. But she has not come up.
Ìyẹn yarí kanlẹ̀.
She has not come up with how she's going to return the gold or pay for it. She has not said anything. She's just dancing around. She just kept dancing around.
Around the whole case. Let me not lie to you. She does not want to return that gold.
No.
And she
37,000 tó sọ pé ó fẹ́ san yẹn gan pàápàá irọ́ ni.
She's lying now.
She will not pay anything.
Tó bá fẹ́ sanwó àti sanwó yẹn immediately. You will not even wait for all these things to be like this.
Ẹ káàsán olórí ẹbí, ẹ káàsán gbogbo panelist.
Báwo ni onílé?
Dáadáa ní sà.
Wọ́n ti ń béèrè ẹ látàárọ̀.
Ẹ má bínú, mo wà ní bedroom ni, mo ń gbọ́bọ̀ ní bedroom mo wà. Àyà Majesty, ṣé nìkan ni birthday yín ni?
Ah! Oh my God.
Àyà Majesty.
Orí ni, orí ni, you don't need to ask.
Ah, Happy birthday sir o, mo dáàmú ẹ kó dàbí ẹ sọ igba ọdún ọdún kan ní o.
Ẹ káàsán onílé.
Gbàgbé ẹ, àrùn gbàgbé ẹ.
Àmín o.
Tọmọ ọmọ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọdún ìyá Happy birthday to you.
Àmín Jésù. Àmín. Thank you very much.
Ah, ẹ já celebrate, ẹ já celebrate.
Please, so everybody, ẹ bá wa celebrate Àyà Majesty. He is one of us.
One of my fans. Àwọn fans
Justice fighter tó dúró, one of olórí ẹbí fans. So ẹ jọ̀ọ́,
Happy birthday,
That's my fans.
ẹ bá wa celebrate wọn.
happy birthday, happy birthday.
Happy birthday, sir.
Happy birthday to you.
Ah,
Igba ọdún ọdún kan ní lágbára Ọlọ́run.
Nínú àwọn fans mi ni.
Ẹ ṣé gidi gan gbogbo ilé.
Ìwọ tó ṣe lé ló máa tún ṣe mí o. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní fi lè ṣàṣemọ́ lágbára Ọlọ́run.
Àmísà.
Àmín.
Iná ọlá ńlá ńlá.
Ẹ bá mi ṣe happy birthday to Majesty o.
Happy birthday to you. I'm Majesty.
Happy birthday, sir. Long life and prosperity.
Orin wo ló like jù? Ọmọ ìlú wo ni ẹ náà?
I'm from Delta State.
Ah!
Ah,
Ah! Wọ̀nyí ẹ. Wọ̀nyí ẹ.
Èwo ni wọ̀nyí ẹ rẹ̀ láti?
Kí ló ń jẹ́ wọ̀nyí?
Ẹdó ni wọ̀nyí ẹ ọ̀yẹ̀ sí.
Mo ń sọ Delta, ṣé Benin kọ́ ni Delta ni?
Ẹdó nìyẹn, Delta yàtọ̀ sẹ́dó.
Ẹdó ni Delta ní Benin.
Tó tẹ̀ kí n ṣe Yorùbá.
Irọ́, mi ṣe Yorùbá.
Honestly, èmi gan ò mọ̀. I swear.
Ló wá like mi tó tó yẹn.
Wow.
Ah,
God bless
Mi Yorùbá.
èmi náà ṣe kì í ṣe Yorùbá.
Kò ń ṣe nípa tribe láti. It's not about
Èmi náà ṣe Yorùbá náà.
Bẹ́ẹ̀ni, kí wọ́n á ní kí àwọn ará Kútọ́nù ṣe, àwọn ará Kútọ́nù lè
Ṣe get èèyàn ni wá, ẹlẹ́ran ara. First thing, you have to love yourself. That's
Ah, ẹ bá mi fi gift celebrate ẹ jẹ́ kó mọ̀ náwó náwó lòun náà o.
Thank you, thank you, Mr.
Náwó náwó lẹni tá à ń sọ yìí o. Ah, náwó náwó ni o.
Ní
Ó ná owó, ẹ bá fi gift celebrate ẹ. Ẹ bá ń gift ẹ, ẹ bá ń gift ẹ. Náwó náwó lòun náà.
Ẹ jọ̀ọ́, gbogbo
Ìgbà ọdún ọdún.
Kẹ́ fún mi lónìí.
fans, ẹ bá wa celebrate, ẹ bá wa celebrate Her Majesty. Ẹ jọ̀ọ́, he is one of us tó ń support wa
Ẹ ṣe ẹ má bínú.
Máa fi wọ́n sí big screen.
Emperor, thank you.
Thank you jàre, ẹ pagbo. Thank you.
Ẹ pàgbó, thank you, sir.
Oh, ẹ pagbo yín mi ká ló wà ní Emperor. Ẹ ká sọ sir.
Mo ti ṣe ńgbà most àwọn èèyàn lè pẹ́ pàgbó. Ìwọ ọmọ Yorùbá mi gan ọmọ ìpàgbó.
Orin wo ló like gan?
Ah, orin ìbílẹ̀ ni o, orin Sunny Adé.
Ẹ wo, ẹ jẹ́ n fún yín ní track. Uncle àti mi mọ ẹni tó kọ, ó kọ you are the son of you.
Kọ̀sáré.
Sọ̀nà Adé náà, Ebenezer Obey nìyẹn.
Happy birthday
Orin ẹ̀pàgbó nìyẹn o, orin ẹ̀pàgbó.
Ẹ yẹ.
Bẹ́ẹ̀ni.
Ebenezer Obey.